Aláròye máa wí o.
Nítorí Nojeem tí wọ́n ní wọ́n pa ìmáàmù àtàwọn ọmọ ìjọ rẹ̀ dèrò àtìmọ́lé lọ́sọ̀gbọ̀. Ìmáàmù mọ́ṣáláṣí Umu Ani Adigun Memorial Centre Mosque tó wà ní Ògo-Olúwa nílùú Òṣogbo àtàwọn ọmọ ìjọ rẹ̀ mẹ́rin ni wọ́n ti wà lákọlò ọlọ́pàá báyìí lórí ikú ọ̀kan lára àwọn tó lọ́ọ́ jọ́sìn níbẹ̀, ìyẹn láàárọ̀ ọjọ́ Etí Friday, 30 oṣù kínní ọdún yìí. Nojeem Ahmed la gbọ́ wípé ó kọ́kọ́ dojú ìjà kọ ìmáàmù mọ́ṣáláṣí yìí lásìkò àdúrà ìdajì. Èyí ló sì fà á tí àwọn olùjọ́sìn yòókù fi pinnu láti gbèjà ìmáàmù wọn. Ohun tí a gbọ́ wípé ó dá wàhálà sílẹ̀ ni wípé inú Ahmed kò dùn sí ìwàásù ìmáàmù láàárọ̀ ọjọ́ náà, ó sì gbàgbọ́ wípé òun ni bàbá náà ń dọ́gbọ́n fi ìwàásù rẹ̀ bú. Ìdí nìyẹn tó ṣe fẹ́ jan irin gbohùngbohùn mọ́ ọ lórí, gẹ́gẹ́ bí ẹnìkan tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ, ṣùgbọ́n tó ní ká má dárúkọ òun. Ó ṣe é lálàyé fún akọ̀ròyìn wa. Ó ní ṣe ni Ahmed gbé irin ẹ̀rọ gbohùngbohùn tó sì fẹ́ jàn mọ́ ìmáàmù lórí kó tó di wípé ìyẹn sáré dọ́ọ̀jì rẹ̀. Ó ní bàbá ìmáàmù ṣì ń wàásù lọ́wọ́ ni nígbà tí Ahmed dìde pẹ̀lú ìbínú tó sì ń lọ síwájú. Ó fẹ́ jan irin ẹ̀rọ gbohùngbohùn mọ́ ìmáàmù, ṣùgbọ́n bàbá sáré kúrò níbi tó dúró sí. Kíá làwọn olùjọ́sìn tí wọ́n wà nínú mọ́ṣáláṣí ti gbé Ahmed bọ́ síta tí wọ́n sì ń lù ú lálùbami. Báyìí làwọn kan lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní Àtáọ̀jà Police Division. Nígbà táwọn ọlọ́pàá dé, wọ́n gbé Ahmed lọ sí àgọ́ wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n rí wípé kò lágbára púpọ̀ mọ́ látàrí ọ̀pọ̀lọpọ̀ àpá tó ti wà lára rẹ̀, wọ́n sáré gbé e lọ sí ọsibítù. Bí wọ́n ṣe gbé e dé ọsibítù làwọn dókítà sọ fún wọn wípé ó ti dákẹ́. Ìdí nìyẹn tí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ̀ fi ya wá sí mọ́ṣáláṣí lásìkò ìrun Jímọ̀ tí ọ̀rọ̀ náà sì di wàhálà ńlá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí, òun náà ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní àwọn ti mú èèyàn mẹ́rin sákòlò báyìí látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ọkùnrin náà ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá ti wà lágbègbè ọ̀hún láti ṣètò àlàáfíà lẹ́yìn tí wọ́n gbé òkú Ahmed sí ilé ìgbókùúsí tó wà ní Ọ̀ṣun State Teaching Hospital. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.